Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́rú òní tọwọ́ bọ ètò owó ìyálò fún àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn ti sọ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àfikún owó iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà NLC ni wọ́n ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti mú ọ̀rọ̀ ìfẹ̀yìntì àwọn òṣìṣẹ́ lọ́kùnkúndùn. Ẹni tí ń ṣe adarí ẹgbẹ́ Miyetti Allah ló ti sọ di mímọ̀ fún ilé ẹjọ́ gíga lónìí wípé òun kò ní àkọsílẹ̀ ìwà ọ̀daràn. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti rọ́wọ́ tó àwọn ògbóǹtarìgì ajínigbé afurasí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ènìyàn mẹ́sàn-án ni wọ́n ti gba èkúrújẹ lọ́wọ́ ẹbọra nígbà tí ọ̀pọ̀ ènìyàn fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì tó wáyé ní ìlú Taiwan. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Bright Osayi Samuel ni wọ́n ti sọ di mímọ̀ wípé kò ní máa fi orí kó ìjìyà ẹ̀ṣẹ̀ látàrí ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní orílẹ̀-èdè náà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV lórí ẹ̀rọ ayélujára TikTok Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́rú òní tọwọ́ bọ àbádòfin ètò ìyáwó fún àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gíga káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti di òfin ní orílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe yọyọ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde lénìí wípé ètò ìyáwó fún àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí ni wọ́n ti ń gbé sọ́tún sósì ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bọwọ́ lò ó láti di òfin lórílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àfikún owó iná mọ̀nàmọ́ná ní àwọn èèyàn fún àwọn ènìyàn tí wọ́n ṣe àmúlò rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí ọ̀rọ̀ àmójútó iná ẹ̀lẹ́tíríkì lórílẹ̀-èdè Nàìjíríà NERC ti ṣe sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ náà ló wáyé fún àwọn oníbàárà wọn tí wọ́n wà lábẹ́ ètò kan tí wọ́n pè ní branding classification. Ẹni tí ń ṣe igbákejì àjọ náà Musiliu Oseni òun ló sọ di mímọ̀ ní pé ìgbésẹ̀ náà ló wáyé láti ṣe bẹ́ẹ̀ fi àfikún fún àwọn ènìyàn tí wọ́n ṣe àmúlò iná tí iye rẹ̀ jẹ́ 225 kilowatt ní wákàtí kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sọ di mímọ̀ níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn lọ́jọ́rú òní ní ìlú Àbújá. Ó ní pé gbogbo àwọn oníbàárà wọ̀nyí ni wọn yóò máa rí àfikún owó nípa ti iná tí wọ́n ń lò lásìkò yìí. Ó ṣe àfikún ọ̀rọ̀ yìí ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó wáyé gẹ́gẹ́ bí àwọn àlàkalẹ̀ èyí tí àwọn ti là kalẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà fún ọdún 2022. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ ní pé ní báyìí orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ìyànnú rẹ̀ ni wọ́n máa san owó èyí tí àfikún ti dé bá nípa ti ọ̀rọ̀ iná lórílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló wáyé lẹ́yìn ọjọ́ ajé tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kéde àfikún owó afẹ́fẹ́ ìdáná gáàsì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní báyìí pẹ̀lú ìdá 70 ní owó iná ẹ̀lẹ́tíríkì lórílẹ̀-èdè Nàìjíríà ló ti fi ju ti afẹ́fẹ́ gáàsì lọ.
Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti kàn sí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti mú ọ̀rọ̀ ìfẹ̀yìntì àwọn òṣìṣẹ́ káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà láti mú rọrùn fún wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ láti ẹnu ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ NLC Joe Ajaero níbi ìpàdé rẹ̀ lọ́jọ́rú òní, níbi tó ti ń gba àlejò àwọn ilé-iṣẹ́ kan. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn ènìyàn àti àwọn àjọ tí wọ́n rí sí ọ̀rọ̀ ètò ìfẹ̀yìntì àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọn kò mú ọ̀rọ̀ náà lókùnkúndùn. Bákan náà ló sọ di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn ìpínlẹ̀ ni wọn kò kọbi ara sí ọ̀rọ̀ ìfẹ̀yìntì àwọn òṣìṣẹ́. Eléyìí ló sì jẹ́ ohun tó ń kọ àwọn lóminú. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú ní pé ọ̀rọ̀ ìfẹ̀yìntì àwọn òṣìṣẹ́ yìí ló ti jẹ́ ohun tí ó ti mú àwọn òṣìṣẹ́ kábàámọ̀ ní pé wọ́n ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wáá fi àsìkò náà rọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ kí wọ́n mú ọ̀rọ̀ òṣìṣẹ́ àti ọ̀rọ̀ ìfẹ̀yìntì wọn lókùnkúndùn kí wọ́n lè gbádùn ayé wọn lẹ́yìn tí wọ́n bá fi iṣẹ́ sílẹ̀. Ẹni tí ó jẹ́ olórí ẹgbẹ́ Miyetti Allah Bello Bódèjọ ló ti sọ di mímọ̀ fún ilé-ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá lónìí ń pé òun kò ní àkọsílẹ̀ ìwà ọ̀daràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé pé Bódèjọ ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi ọwọ́ òfin gbé ṣáájú wípé ó lọ ṣe ìdásílẹ̀ ikọ̀ ọmọ ológun kan ní ìpínlẹ̀ Nasarawa. Níbẹ̀ ni wọ́n ti rí ọwọ́ tó fi di èrò ilé ẹjọ́ lónìí níbi tí ó ti ń jẹ́jọ́ ní ilé ẹjọ́ lónìí ló ti sọ fún adájọ́ àgbà ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Justice Okoye wípé òun kò jẹ̀bi àwọn ẹ̀sùn lóríṣiríṣi tó fi mọ́ ìwà agbésùmọ̀mí tí wọ́n fi kọ́ òun lọ́rùn. Níbẹ̀ náà ló ti wá sọ di mímọ̀ wípé òun kò ní àkọsílẹ̀ ìwà ọ̀daràn kankan lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní gbogbo ohun tó mú òun wá sí ilé ẹjọ́ lónìí òun ni ló lọ pẹ̀lú ohun tí ó ní ṣe láti gba onídùúró rẹ̀ àti pé òun kò gbádùn ibi tí wọ́n fi òun sí nípa ti ètò ìlera rẹ̀. Bódèjọ wá sọ di mímọ̀ nígbà tó jiyàn pẹ̀lú ilé ẹjọ́ gíga wípé gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n fi kọ́ òun lọ́rùn yìí, òun kò jẹ̀bi àwọn ẹ̀sùn wọ̀nyí àti wípé òun kò ní dá wọn lọ́wọ́ kọ́ láti má ṣe iṣẹ́ ìwádìí wọn dé ojú àmì. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti rọ́wọ́ tó àwọn ògbóǹtarìgì ajínigbé ní agbègbè Ìjànikin ìpínlẹ̀ Èkó. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ti ẹkùn ẹlẹ́kàjẹkùn, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ SP Umar Ayuba, ló fi ìdí ìgbésẹ̀ náà múlẹ̀ lónìí ní ìlú Èkó, níbi tó ti sọ di mímọ̀ wípé àwọn afurasí náà ní orúkọ wọn jẹ́ Samuel Kwasi, Monday Nnachukwu àti Freeman Ekpebo. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi orúkọ wọn léde, ó sọ di mímọ̀ sí iwájú wípé àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti Oníkan ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ṣe ìkọlù síbi tí àwọn ajínigbé náà fi orí pamọ́ sí ní agbègbè Ìjànikin ní ìpínlẹ̀ Èkó kí wọ́n tó rí ọwọ́ tó àwọn afurasí náà. Wọ́n sọ di mímọ̀ wípé níbi tí wọ́n ti ṣe ìkọlù sí wọn ni wọ́n ti rí àwọn ènìyàn méjì gbà lọ́wọ́ wọn tí wọ́n ti ń gbèrò láti béèrè owó mílíọ̀nù rọ̀gbọ̀rọ̀gbọ̀ lọ́wọ́ wọn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú láti ẹnu alukoro náà wípé àwọn aráabí yìí ni wọ́n ti ń da omi àlàáfíà ìlú rú láti ọjọ́ tó ti pẹ́. Lára ohun tí wọ́n ṣe ní ibi tí wọ́n ti lọ gbé ọmọ èèyàn kan àti awakọ̀ rẹ̀ tí wọ́n sì ń béèrè fún owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 150. Lákòótán, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ló wá sọ di mímọ̀ wípé òun rọ gbogbo àwọn ènìyàn láti gbé ìwà lólí alákànfin sọ́rí kí wọ́n gbé wọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ, bí wọ́n sì ṣe rí wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló gba àkíyèsí. Bákan náà ló rọ àwọn òbí àti alágbàtọ́ kí wọ́n ṣọ́ra nípa ti àwọn ibi tí wọ́n yóò máa rán àwọn ọmọ wọn lọ. Ìròyìn ilẹ̀ òkèrè: ènìyàn mẹ́sàn-án ó kéré tán Ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra nígbà tí ènìyàn 900 ni wọ́n ti fi ara pa lọ́jọ́rú òní níbi ìṣẹ̀lẹ̀ alágbára ilẹ̀ rírì èyí tó wáyé ní ìlú Taiwan. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ ní pé ìṣẹ̀lẹ̀ rírì náà òun ló ba àwọn dúkìá tó pọ̀ níye tó fi mọ́ ilé àti àwọn nǹkan mìíràn tó fi dà wọ́n wó lulẹ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ síwájú pé ó ṣeéṣe kí ilẹ̀ rírì yìí kó tàn dé ìlú Japan àti agbègbè Philippines gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ tí ó wà lára ikọ̀ ìdóòlà ẹ̀mí ló sọ di mímọ̀ wípé eléyìí tó jẹ́ ilẹ̀ rírì òun ló jẹ́ èyí tó lágbára jù èyí tó ti dé sí agbègbè náà. Bákan náà ló ṣe ìkìlọ̀ wípé ọ̀rọ̀ yìí ó ṣeé ṣe kó ju bí àwọn ti lérò lọ, ṣùgbọ́n àwọn ti ń gbìyànjú láti rí pé àwọn kápá ọ̀rọ̀ yìí. Bákan náà ni ẹnìkan tí ń ṣe arábìnrin kan tí ìṣẹ̀lẹ̀ náà tí ó ṣẹlẹ̀ lójú rẹ̀ sọ di mímọ̀ wípé òun lòún súnmọ́ ilé iṣẹ́ kan tí wọ́n ń tẹ ìwé jáde níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣe ìpalára fún ilé iṣẹ́ náà, ṣùgbọ́n ó sọ di mímọ̀ sí iwájú wípé àwọn tó wà nínú rẹ̀ ni wọ́n fi ara pa tí ẹnikẹ́ni kò sì gbé ẹ̀mí mì. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor, Bright Osayi Samuel, ni wọ́n ti sọ di mímọ̀ wípé kò ní fi orí kó ìjìyà ẹ̀ṣẹ̀ látàrí ìṣẹ̀lẹ̀ kan tó jẹ́ ìṣẹ̀lẹ̀ ìkọlù àwọn olólùfẹ́ sí àwọn agbábọ́ọ̀lù tó wáyé lóṣù tí ó kọjá. Bright Osayi Samuel ni ó lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ ìkọlù náà níbi tí wọ́n ti rí nínú fọ́nrán kan tó ń ku ẹnìkan tó jẹ́ olólùfẹ́ lẹ́sẹ̀ẹ́ lórí pápá. Lẹ́yìn náà ni wọ́n sọ di mímọ̀ wípé ó jẹ̀bi ẹ̀sùn náà. Ṣáájú ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọn yóò máa mójú wọn ba ilé ẹjọ́, wọn yóò máa mójú wọn ba ìgbìmọ̀ tí ó ń rí sí ìwà ìjìyà ẹ̀ṣẹ̀. Àbájáde ìpàdé náà ni wọ́n ti wá fi sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹni ọdún 26 òun ni wọ́n ti wẹ̀ yánkànkàn báyìí wípé ó lè máa rìn yan fanda látàrí pé kò mọ̀ nípa ìwà ìkọlù náà. Bákan náà òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ méjì ni wọ́n sọ di mímọ̀ wípé wọ́n ti yọ̀ǹda láì ní ìwà ẹ̀sùn kankan lọ́rùn. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu ètò ìyáwó fún àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gíga láti di òfin lórílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àfikún owó iná mọ̀nàmọ́ná káàkiri fún àwọn oníbàárà. Ẹgbẹ́ àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà ló ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti mú ọ̀rọ̀ ìfẹ̀yìntì àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè yìí lọ́kùnkúndùn. Ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ Miyetti Allah ló ti sọ di mímọ̀ fún ilé ẹjọ́ lónìí wípé òun kò ní àkọsílẹ̀ ìwà ẹ̀sùn kankan àbí ìwà ọ̀daràn lórílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ló ti sọ di mímọ̀ wípé àwọn ti rí ọwọ́ tó àwọn ògbóǹtarìgì afurasí ajínigbé tí wọ́n da omi àlàáfíà ìlú rú. Ènìyàn mẹ́sàn-án ni wọ́n ti gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra nígbà tí ọ̀pọ̀ ènìyàn fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì tó wáyé ní ìlú Taiwan. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Bright Osayi Samuel ní ìròyìn ti sọ di mímọ̀ wípé kò ní ẹ̀ṣẹ̀ kankan lọ́rùn àti wípé wọ́n ti wẹ̀ fún yánkànkàn fún wípé kò jẹ̀bi ẹ̀sùn ìwà ìkọlù tó wáyé lóṣù tó kọjá. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.